Ológun dúdú ò lójú tì. Ọwá ni wọ́n ń ṣépè, ọwá bórí ọwá ń pè gèdè rọ, ègèdè tó ti kú, ègèdè tó ti kú. Ọwá ń ṣépè ológun dúdú aláìlójú tí aláìmẹ̀tọ́kàn ti faná lé kókó. Ẹ jẹ́ má bá mi sí àpúrógámù torí tọlọ́hun. Kùlámà àwòkọ́dù náírà lè àrùbí àti fáwọ́kùláhù. Àmì àmì Sakaja nut ìyá dáadáa, ẹ jẹ́ má bá mi sí àpúrógámù yìí. Ológun dúdú ti ṣe apọ́lọ́jì hanranhanran, apọ́lọ́jì àìlójútì, máa play rẹ̀ fún yín. Ẹ jẹ́ bá mi sí àpúrógámù yìí dáadáa. Mo fẹ́ kí láìfì ọ̀dọ́dọ̀ bàbá ológun dúdú, ẹni tí ò lójútì. Àṣírí ológun dúdú ṣẹ̀ṣẹ̀ tú ní pé àṣọ ológun dúdú kan wà náà tí ń ba Nàìjíríà jẹ́, tí ń parọ́ máwọn ìjọba. Inú irọ́ tí ń pa lẹ́yìn findings náà ló bí ti Àgbàlá Gabriel. Sheikh Abdulaziz, wa aleykum salam. Ògúnlùyì, ẹ bá mi sí àpúrógámù torí tọlọ́hun. Àwọn òpònú kan nú ọ mùsùlùmí ìka tiẹ̀ sọ wípé Aláàjì àkótọ́ yẹ kó fi máa kọ́ ọmọ nkéwù mọ́ ni sójú wèsè mi fún mi ní 30 years in the stage. Ọdún yìí ló pé 30 ọdún tí mo ti ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́, 30 years. Ṣé Abdulaziz látàbí òkúta àbúrò ní ẹ bá mi sí à program yìí. Wàlẹ́ òní mo tó mọ̀ pé àṣọlógún dúdú àṣọ fọ́nú, bàbá yẹn fọ́nú gan o. Ológun dúdú fọ́nú débi ya sálíjàlá, ọwọ́ abọ́ sórí ìkíní, ọwọ́ ń pè gèdè ègèdè ẹjọ́ ibi tí aṣọ́sẹ́kù ẹ̀yìn òde ògbórí ń bẹ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn kan. Wàá sí yẹmú kùrú bí kàlẹ́dí nìka fàrúlù yìí síbi túkà ọ̀yẹ́ tùlùkà oyúkùrì jùkà wọ́yẹ́mú kùrú náà wọ́yẹ́mú kùrú láàhù wàláhù khairul makirin. Kò sí kankan tó fẹ́ fi yàrá jẹsẹ̀ ológun dúdú, kò sí kankan àbọ̀ kankan tó lógun dúdú fẹ́ dá padà fún yàrá jẹ, kò sí. Àfi tẹ́ ẹ bá máa tẹ́ bí tí lábùkù ètò kẹ́yìn lọ́la yìí. Àfààní kí fákà àmọ́ yẹ kíra wúkọ́ fákà sọ̀rọ̀ rẹ níbi ọ̀rọ̀ tó sọ tó fi gbọ́ nípa kọ́. Ọ̀rọ̀ tó lógun dúdú sọ yìí, tó lógun dúdú sọ yìí, iná sọ di ọlọ́pọlọ dúdú, ó dìsáàfù kẹgbẹ́ pàkọ́. Ọ̀jẹ̀ níyì àbúrò ní sábà mi sí à program ẹ̀jọ̀. Mrs. Bọ́lá Ọ̀kẹ́ ẹni kan tí ọ̀dà láyé. Apọ́lọ́jì àgbàyà, apọ́lọ́jì àìlójútì tó lógun dúdú ṣe máa play rẹ̀ fún yín. Àwa wí ó ní ajàfẹ́tọ̀ ọmọ ènìyàn lòun. Bàbá ológun dúdú, ẹ bóde wá pìrìsẹ́ǹtì ẹnìkan jáde fún wa tẹ́ ẹ jàfẹ́tọ̀ rẹ̀ rí ní Nàìjíríà yìí. Ẹ̀yin tó yẹ pé ń dà lúrú ni. Tá a lè jàfẹ́tọ̀ rẹ̀ rí? Ẹ̀tọ́ wo tá a rẹ̀ iṣẹ́? Àṣàní àdé, ẹ má bá mi sí à prógámù yìí. Àfààní ìlímùlẹ̀ àlìmì wàákìlù lè ákìlì tálàfà mọ́sà lẹ́dí mínú mú kọ́dé ọ̀rọ̀ àṣà sàràfà. Ẹ jẹ́ kọ́kọ́ sọ fẹ́yìn tẹ̀ ń pé kí ló kàn mí níbi ọ̀rọ̀ Àgbàlá Gabriel àti tí ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ wá sọ tó kàn mí fún yín. Ẹni tó rí rí ọba pé ní ẹ̀yìn tẹ̀ béèrè béèrè. Dèrèkẹ́jẹ̀ ní wàhálà àfáà yìí ti pọ̀ jù. Ìkànnì ariwo mi pọ̀ à àtò eré ni wọ́n fi bí ẹ̀sìn. Mo gbẹ́jú sí di ìkéwù ni ariwo tí mo ti ń pa kí wọ́n tó fẹ́ yẹ ẹ́. Wọ́n àti ìfẹ́ yẹ ẹ́ tí mo ti ń pariwo. Ètò fà ní pé ẹ̀tọ́ ọmọnìyàn làwọn ọ̀fẹ́ kẹ́ ẹ tẹ̀ mọ́lẹ̀.
Adẹ̀gbárí ṣáàṣì pé kí ni ìṣòro tá a ní Nàìjíríà? Ìṣòro tá a ní Nàìjíríà ní pé ẹ̀mí àìmoore ń dà wá láàmú. Èyí tí ò jẹ́ Nàìjíríà ṣẹ́tù. Àkọ́kọ́ ni pé ẹ̀mí àìmoore ń dà wá láàmú. Ẹlẹ́ẹ̀kejì ni pé àmọ́ pàtàkì orí Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kẹta, kẹta òjì àgbádùn. Ẹlẹ́ẹ̀kẹrin, àwọn wèrè kan ń jàjẹ̀ ẹ̀sìn. Ìyẹn wà nù tí ń fa tí ń kó ìfàsẹ́yìn bá Nàìjíríà, ó ń kó ìfàsẹ́yìn bá lẹ̀ Yorùbá. Inú tọkàn mi nù. Ìwọ tó ń bi mí lẹ́rẹ̀ pé kí lọ́kà àfáà yìí ni o. Mo rí ẹ̀tọ́ sọ pé ẹ máa lọ kọ́ máa ń kéwú. Àlìwàsù wálé rìsáàd. Gbogbo tí ń jẹ́ran àfáà, wọ́n gbọ́dọ̀ bá àfáà lọ́fíìsì àtúnṣe. Àfáà tá a bá ti bá lọ́fíìsì àtúnṣe, ó kì í ṣàfáà. Ìwọ tó ń ṣàlẹ́jì mi, ẹ̀yin ni mo bá wí yẹn o, kó lè dìímú o. I see many comments. Ẹlòmíì tó ponú gẹ̀ẹ́tì tó ń pè mí. Mo rẹ̀ tó pé ebi ní ń pa èmi Ọlásùnkànmí Àkànmú. Tọ́lọ́hún mi ò fi jẹ́ ẹ̀mí síbi tó nira. Tọ́lọ́hún dẹ̀ kó àwọn olóríire yẹn tì mí. Àwọn tí wọn kì í já àfọ́ ọ̀rá rẹ̀. Tọ́lọ́hún kó wọn tì mí. Tọ́lọ́hún ọ̀dẹ̀ ní ba tiwọn jẹ́ láéláé. Inú sẹ́tà àfa àgbà ẹni sí àtúnṣe. Mo wá tó rẹ́ nìkan tó bẹ̀rẹ̀ pé ṣé wáàsí náà lélẹ́yìí, ṣé dáwà làáfà yìí ṣe kígẹ ni wọ́n ń pè ní wáàsí gan. Àlìwáàsù fàáwà súlíù, àsúlíù fàáwà ní wáàsù. Èyí tí ń pè ní wáàsí ni ká ṣàtúnṣe èyí tí bá ń dàrú. Ká dẹ̀ gbé ìbẹ̀rù Ọlọ́run síra wa lẹ́mìí. Èyí tẹ̀ ń dálẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí lórí Àgbàlá Gabriel, èyí tí ìjẹyìn orí yọ̀nú ọlọ́lẹ̀ dálẹ̀. Alájà Ayọ̀ àbúrò ní sẹ́yìn. Èyí tí ìjẹ́ kéèyàn orí yọ̀nú Ọlọ́run ilẹ̀ dálẹ̀ lórí Àgbàlá Gabriel, ẹ̀ ń fi ojú olóore gúgi. Olúwa gẹ́gẹ́ dẹ̀ sọ fún wa pé Àlùkùránì ọ̀rọ̀ Ọlọ́run, gbogbo ẹ̀yin àfa yìí kọ́ come and cross, ẹ wá gbọ́, ẹ̀yin ìkẹyìn alábòsí, ẹ̀yin ọ̀dàlẹ̀, ẹ̀yin fámìlì ológun dúdú. Àlùkùránì Olúwa ní máa yẹ fún alùláhù bí àṣà àbíkùn ń ṣàkárí tún wà àmọ́ntún wà kana Allahu ṣáàkìrà ní àlìmọ̀. Àlùkùránì ọ̀rọ̀ Ọlọ́run tá a jọ kà, Olúwa ní máa yẹ fún alùláhù bí àṣà àbíkùn. Olúwa ní kí ló ń fẹ́ jẹ wá yà sí, kí ló ń fẹ́ máa dà wá láàmú sí. Olúwa ní kí ló ń fẹ́ ní wá lára sí, kí lè bí fẹ́ máa pa wá sí, kí lọ́jọ́ ọ̀wọ́n gógó sí, kí ló ń kálukú òwòwò tí ọ̀nà tí ò ní rí sí, kí ló lò sí ọ̀pọ̀ jọ lórí ire sí. Ẹ̀ ń ṣàkárìtùn tẹ̀ ẹ bá ń dúpẹ́. Olúwa gé expect appreciation. Olúwa gé ń retí appreciation lọ́dọ̀ anybody. Olúwa ní ẹ̀ ń ṣàkárìtùn tẹ̀ ẹ bá ń dúpẹ́ fẹ́mi Ọlọ́run, wà á máa ń tùn tẹ̀ ẹ dẹ̀ nígbàgbọ́ nù mí. Torí pé wà kana Allahu shakiran alima, ọba tá a máa dúpẹ́ fún lọ́lọ́run, àlímọ̀ ọba tó dẹ̀ ní mímọ̀ ni. Ẹ ṣe ọ̀rọ̀ bá mi ṣí ààrẹ Alájàyọ̀ Rótìmí ológun ẹbí àbúrò ní sẹ́yìn, Mrs. Bọ́lá Ọ̀kẹ́ Ògúnlùyí Ògúnládé, ẹ̀ ní dààmú. Kúránì ni Alukurani lèmi tẹ̀lé. Second, Olúwa gẹ́gẹ́ lòun rán àwọn òjíṣẹ́ kọ̀ọ̀kan sí àwọn ìlú kọ̀ọ̀kan pẹ̀lú èdè wọn. Kìrìsìtẹ́nì làgbàlá Gabriel, fine, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe, ọmọ ìyá kan náà, ọmọ bàbá kan náà jọ ní gbogbo wa. Ádámù àti Éfà náà nípìnlẹ̀ gbogbo wa. Kẹ́ ẹ kóra dáadáa yín dànù sọ́hùn.
Ádámù àti Éfà ẹni ìpìlẹ̀ gbogbo wa. Àlìmúrú àtùn, ìjí ọmọlúàbí kò ní í ṣe pẹ̀lú àlè ìbádà, ọ̀rọ̀ nípa ẹ̀sìn. Ìdájọ́ nípa ẹ̀sìn odidi ni. Àlìmúrú ọmọlúàbí odidi ni. Nígbà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ń sẹ́lẹ̀ Muhammad, Ànábì ní sílùú àrí àmọ́kùn. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Muhammad ní sílùú àrí àmọ́kùn wala tafarraku. Ànábì ní ẹrù ẹbí yín pọ̀. Nígbà tí ẹ tọ́jọ́ ga wọn sẹ́lẹ̀ Muhammad ní káàrú ẹbí pọ̀, sófin klọ́ọ̀sì sí ni? Sọ ní kí mùsùlùmí ó sá fún Kìrìsìtẹ́nì ni? Sọ ní kí Kìrìsìtẹ́nì ó sá fún mùsùlùmí ni? Àbí sórí yín ò pé mọ́ ni? Àwa ní problem ní Nàìjíríà. Àwọn Ghana tí wọ́n wá ṣe sóbàtà ní Nàìjíríà, ìlú Ghana tó bẹ́tà Nàìjíríà. Àbòsí yìí àti tẹ̀bẹ̀lẹ̀kún, àìlẹ́mìí ìmoore ọwọ́ àánú ti ń fa Nàìjíríà sẹ́yìn. Ẹ̀mí ọ̀dájú, ẹ̀mí ìkà, ẹ̀mí jìbìtì, ẹ̀mí ìyẹ̀jẹ̀. Ìyàwó trọ́ọ̀sì ọkọ ẹ̀, ọkọ trọ́ọ̀sì ìyàwó, àwọn òbí ò trọ́ọ̀sì ọmọ, ọmọ kò trọ́ọ̀sì àwọn òbí ẹ̀. Ẹ̀yin ìka burúkú rádaràda yìí. Àwọn tó kàn mí tẹ́ ẹ fẹ́ mọ̀ nù o. Ọ̀rọ̀ Àgbàlá Gabriel yìí kàn mí gan, ó kàn mí gan. Ọ̀rọ̀ títí ẹgẹ náà kàn mí, ọ̀rọ̀ tí náà kàn mí. Tí wọ́n bá fẹ́ sí tiẹ̀ tí mo dẹ̀ mọ̀ pọ̀ wà right wà lọ́ọ̀rọ̀ ẹ̀ kàn mí. Tí wọ́n náà bá dẹ̀ fẹ́ sí tiẹ̀ yẹn, ọ̀rọ̀ ẹ̀ tó fẹ́ sí tì kàn mí. Torí pé Alukurani jẹ́ kó yọ ẹ́ pé wala yazidu sọ̀lìmínà illa asara. Ẹ bá mi sí à program, ẹ bá mi tẹ like. Wala yazidu sọ̀lìmínà, gbogbo ẹni alábòsí, ó bá jẹ́ mùsùlùmí, ó bá jẹ́ Kìrìsìtẹ́nì, ó bá jẹ́ oníṣẹ̀ṣe, Kùránì ní gbogbo ẹni tí bá ti ń ṣàbòsí ká láti bọ̀ tán dáadáa. Bàbá ológun dúdú ẹ lójú tì, ẹ wá máa gbọ́ kẹtẹkẹtẹ tọ́lógun dúdú wí. Ẹ máa gbọ́ kẹtẹkẹtẹ. Ẹ wá ń ròyìn pẹ̀ ńlá Amẹ́ríkà, Amẹ́ríkà tẹ́ ń lọ tí ò tẹ́ ní kọ́rọ́ kẹ̀kẹ́ nú ayé, Amẹ́ríkà tẹ́ ń lọ tẹ́ ní kókó kẹ̀kẹ́ nú ayé, Amẹ́ríkà tẹ́ ń lọ tẹ́ pẹ́ fi da Nàìjíríà rú ni. Ẹ̀yin ọ̀lẹ́bọ̀dẹ lórí ti Mohbad tẹ́ ń wí kẹtẹkẹtẹ. Amẹ́ríkà yìí tẹ́ wá ń lọ́hùn, bàbá Suebebe, bẹ́ẹ̀ ṣe jọ ròyìn pé ẹ ṣe jọ jí ọlọ́rọ̀ tó, ẹjọ́ jí ọ̀rẹ́ tó, kí ni kókó yín nú ayé Suebebe? Kí ni tọ́ka sí yín nú ayé bàbá yẹn? Ẹ ní ojú ti kankan. Àwọn kan ní aṣojúde ní ọ̀tá sẹ́yìn dé ni, ṣé ẹ̀yìn ní ológun dúdú sẹ́yìn àbí bẹ́yìn jẹ́? Sọlógun dúdú tú ẹ̀yìn Suebebe sẹ́yìn àbí ń bàjẹ́? Kó lè akọ̀wálẹ̀ òkè ẹ̀nà mú rọ̀ gbódòdó bá ti wù kòkòrò tó yá sọ iye ọdún, iye ọ̀sẹ̀, iye oṣù tólógun dúdú ní òun àti bàbá Suebebe fi jọ ṣe. Ẹ wàá dá ọmọ Suebebe kankan mọ̀, sẹ́ẹ̀rí pẹ́ lójú tì? Ẹ mọ ọmọ Suebebe kankan sọ̀rọ̀ ẹ jìbìtì lẹ́jọ́ ń bára yín ṣe ni. Ẹ dẹ̀ ní Suebebe ẹjọ́ gbé lẹ́kọ̀ọ́, ẹjọ́ gbé ládó, ẹjọ́ gbé nìbàdàn, kò wá síjọ́ táwọn ọmọ rẹ̀ lọ fíṣítì ẹ̀, kò síjọ́ tẹ́yìn sàlẹ̀ jẹ́ páwọn ọmọ ẹ̀ ń kọ́. Sọ̀rọ̀ ẹ̀ ní ẹ̀ ìṣe yẹn gidi kankan. Fúnra ara ológun dúdú lọ kábánà rẹ̀ ń gbòòrò. Àwọn ní bọ́mọ kan pè yín, bọ́mọ ò pè yín, ẹ̀tọ́ yín jáde, ẹ̀tọ́ yín jáde lórí kíni fún kíni? Bàbá Suebebe ọlọ́ba ní sàlékò kí ẹ̀ Suebebe tára rí ọ̀yà tẹ́ ẹ pẹ́rẹ́ yín ní tákìlẹ̀ fúnra díẹ̀ tẹ́ ẹ̀ ráàrè yọ̀yọ́jú sí ìkànnì. Ṣé bèbè tára rí ọ̀yà tẹ́ ẹ̀ mọ tí ń jẹ, tẹ́ ẹ̀ mọ tí ń mu. Gloria àbúrò ní sí ọfún ọlákùnrin alukurian ọlọ́gùn dúdú lójú tì rárá pàápàá. Ẹ wá wí kẹtẹkẹtẹ nígbà tí Nàìjíríà lé tẹ̀yìn bọ́ta ta lọ sọ fún ṣé Nàìjíríà wà ti dẹ̀ ẹ̀yìn náà lẹ́ ń kó bá wa Nàìjíríà. Ṣé ráìsì ti lẹ́ẹ̀sì ẹ̀wì wèrè tẹ́lẹ̀ kéńgbà náà èso kí lè wí yín sọ fún Nàìjíríà? Ṣé gàrí ti lẹ́ẹ̀sì? Ṣé bẹtiró ti lẹ́ẹ̀sì? Ẹ sọ èso tí ewì rẹ̀ wí wèrè tẹ́ kéńgbà náà, ewì wo gan lẹ́kẹ́ tó sèso rẹ̀? Ọlọ́gun dúdú, let me know. Kò lójú ti rárá. Àgbàyà àgbàrá dára dá lólógun dúdú. Ẹni tó lòun lọ Amẹ́ríkà tí ó mọ̀fin, ó ní ibo ló ń ti fàbùkù kan Àgbàlá Gabriel. Àti bàbá yìí ó mọ̀fin adúrú ọjọ́ orí yẹn, adúrú Amẹ́ríkà àrò Amẹ́ríkà ìṣirò tẹ́ lọ Amẹ́ríkà tẹ́ ta ẹ. Ológun dúdú, èèyàn mélòó ló tọ́ owó ẹ̀ sórí rẹ̀? Ológun dúdú, come across, èèyàn mélòó jẹ́nibọ̀dì, èèyàn mélòó ló tọ́ owó ẹ̀ sórí rẹ̀? Àgbàlá Gabriel tó ń fitimẹ́sì kò lè káyé èèyàn tó lòún lò látọwọ́ Àgbàlá Gabriel tó ta rẹ̀ sórí rẹ̀. Àgbàlá Gabriel ò lè ka. Òkà kàlẹ́ndà lọ́jọ́ orí o, ẹjọ́ yẹ anybody o. Gbogbo yín tẹ̀ ń pọ́n ọjọ́ orí ìwèrè tẹ̀ ń kó kiri yẹn, o ti pé 60 years, o ti pé 70 years, ọba àpé 80 years, kí ni kókó rẹ nú ayé? Èèyàn mélòó látẹ́gùn tara rẹ fẹ́ sí lára? Màá fẹ́ kẹ́ gbọ́ o, bàbá yóò ní ojú ti kankan, ẹ̀tọ́ yóò bóde kọ́káwókè, ẹ wá sagídí wèrè. Ìyẹn ló mú àmì ìpẹ́ yìí gẹ́ wà náà ti fitimẹ́sì Nàìjíríà, torí gbogbo àwọn tẹ̀ ń bóde tẹ̀ ń kéwì lé lórí, irọ́ lẹ̀ ń pamọ́ wọn. Irọ́ eléyìí tàṣírí yìí pé irọ́ ni àdórọ́pù ni ológun dúdú aláìlójútì ni ẹ̀fọ́ àgbàyà ní pẹ̀lú. Alukurani Olúwa ní ìjà kún fásikún bì nẹ́bà yìí fàtàbà yánu tí wọ́n bá wá rojọ́ kan fún yín gan, wọ́n ní ẹsẹ̀ wádìí. Ẹnì kẹ́kọ̀ọ́ wá rojọ́ fún yín, ẹ kàn bóde bí òkété lébì kan tó gbé ọ̀rọ̀ bá ń gbẹ yín, ẹ gbọ́dọ̀ kagolo síwájú ta yín kẹ́ ẹ máa lu kógókógó ni. Ẹni kí ni ẹ fi ṣe kí ni ẹ fi dáná difference of character pẹ̀lú Àgbàlá a? Ẹ mọ̀ pa ti fẹnu já wáyà ni. Àṣẹ bẹ́ẹ̀ ṣe tíráàbù tó tẹ́lẹ̀ lọ ní èbó, ẹ mọ̀ fi ẹ mọ̀ fi ẹ̀yin náà mọ̀ pé kẹ́tẹ́kẹ́tẹ́ lẹ wí, agídí irọ́ lẹ̀ ń ṣe. Ọlọ́run tẹ́ ẹ jẹ nígbà Àgbàlá Gabriel kì í ṣẹlẹ́mi wàhálà. If not so, ẹ bá ti mọ ní Àgbàlá Gabriel bóde o, wá sọ fún wa, ṣé wọn ló nílé ni àbí bàbá Suebebe ló nílé? Ta lọ́rin slang yẹn lásán, ológun dúdú, slang yẹn lásán ọ̀ràn yẹn lẹ́wọ̀n. Ẹtú wá bóde pé ńgbà tọrọ Muyideen tọ́dọ́dọ̀ Oríyọmí làgbàlá tó kó ìwé fún bàbá ológun dúdú, ẹsẹ̀ yàgbàyà tí ò lójú tì báyìí. Ṣé nígbà ọ̀rọ̀ Muyideen dọ́dọ̀ Oríyọmí tágbàlá kó ìwé fún yìí, ságbàlá ṣẹ̀ṣẹ̀ lọ ṣèwé lé ni? Àgbàlá Gabriel ṣẹ̀ṣẹ̀ lọ ṣèwé fún Muyideen ni? Ṣé bí ìwé tó ti wà lẹ́tẹ̀lẹ́ ló kó fún bàbá Suebebe yìí? Àgbàlá Gabriel náà ti kówé lé bàbá ìfáwọn ọmọ ẹ̀. Kí ni pírọ́blẹ́mù yìí? Ẹ náà fẹ́ sin ẹ̀yìn ọ̀rẹ́ yín, ẹ rí ọmọ rẹ̀ kẹrin méjì, ẹ ráwọn ọmọ rẹ̀ wá kẹ́ kó wọn jọ, kẹ́ béèrè kí ni pírọ́blẹ́mù kọ̀ọ̀kan wọn, kí ni tí kọ̀ọ̀kan wọn ní, kẹ́ wá pé ẹ̀yin lọ́rẹ́ bàbá ẹ̀, kẹ́ ẹ̀ dẹ̀ jẹ́ pé nígbà tẹ́ ẹ̀ wúlò fún bàbá ẹ̀ lójú ayé tí bàbá rẹ̀ ò jèrè yín, kẹ́ ẹ ran àwọn ọmọ yẹn lọ, kẹ́ ẹ gbọ́wọ́ wọn sókè.
Ìṣe kẹsẹ̀ yìí ẹ fẹ́ bá yí àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Ẹ wá lọ́rọ̀ ẹ̀yin ní ẹlẹ́tọ̀ àti jáde jáde fún kínni. Sunny Adé, bàbá Sunny Adé, ọlọ́mọ bá ti bàbá náà jẹ́, mọ́dọ̀rọ̀ wọn rú, máa bá ní sàlékún àlàáfíà fún Sunny Adé. Tẹ́yìn pariwo pẹ́yìn àti Suebebe jọ ṣiṣẹ́ mbẹ̀, tẹ́yìn sọ fún ọmọ bàbá Suebebe ipe Sunny Adé ọyẹ ọ̀ràn lọ kọ̀ọ̀ràn lọ, kílódé ìbòde kẹ́sẹ̀ ewì fún Sunny Adé? Kí làṣẹ́lẹ̀ ẹ̀yin àti bàbá Suebebe lọ́dọ̀ Àgbàlá Gabriel? Ṣé bá gbàlá sisi Ọlọ́run lára bàbá yìí ni? Ológun dúdú àgbàyà ni. Ọyọ, ẹ máa gbọ́rọ̀ tí bọ̀dá ń sọ. Mi lè pè ní bàbá o, torí abanilójú jẹ́ ni. Àbáàdà ti jẹ́ ya pé iná kẹbíra bìlá akílì máa súgàrà iná sọ̀gíra làwọn akílù mọ́ àlìkùbára. Ẹ máa gbọ́rọ̀ tí ẹ sọ.
Ẹ ṣé ọmọ Nàìjíríà tẹ́ ẹ fún wa nímọ̀ràn tẹ́ ẹ sí wa.
Ẹ máa gbọ́rọ̀ katakata aláìlójútì.
Kẹ́yìn ọlọ́pọlọ aláròjinlẹ̀ tẹ́ ẹ sọ̀rọ̀ pẹ̀lọ́gbọ́n, ẹ kú làákàyè. Ọ̀rọ̀ Suebebe pẹ̀lágbàlá Gabriel apá kejì rèé. Wọ́n ní yára láti gbọ́, lọ́ra láti fèsì. Ìlú àgbẹ̀.
Ẹ̀yin náà máa gbọ́ o, ẹ máa gbọ́rọ̀ tí bàbá yìí sọ, ẹ máa gbọ́ òwe a bàbá ológun dúdú. Ṣé ẹ̀dá máa ń compose kẹ́ tó wọ stúdíò báyìí? Ẹ kì í compose rárá rà tọ̀. Ẹ máa gbọ́rọ̀ tó ológun dúdú wí o, ẹ máa gbọ́ o.
Ẹ ṣé ọmọ Nàìjíríà tẹ́ ẹ fún wa tẹ́ ẹ sí wa létí.
Ẹ gbọ́ o. Ẹ gbọ́.
Mo kẹ́yìn ọlọ́pọlọ aláròjinlẹ̀ tẹ́ ẹ sọ̀rọ̀ pẹ̀lọ́gbọ́n, ẹ kú làákàyè. Ọ̀rọ̀ Suebebe pẹ̀lágbàlá Gabriel apá kejì rèé. Wọ́n ní yára láti gbọ́, lọ́ra láti fèsì. Ìlú àgbẹ̀.
Ẹ máa gbọ́, bàbá yìí náà ló wí o, ipe wọn ní yára láti gbọ́rọ̀, lọ́ra láti fèsì. Kí ló wá rọ́ọ̀lù yìí? Òwe yẹn ṣé níṣẹ́ tí gbogbo ayé kò bò yín ní memory yìí tó set ipe yára láti gbọ́rọ̀, lọ́ra láti fèsì? Kí ló tẹ̀yìn ò tí ì gbọ́ kankan tá a fi bọ́ ọ̀tá tẹ̀ wí katakata? Ẹ máa gbọ́ lọ.
Ìdìbò lórí tẹ́lẹ̀kùn dúdú ń kọ́. Ọlọ́gbọ́n ní jó àwọn ọ̀mọ̀ràn ní mọ bí mòwúrè. Ajàjàgbara ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lológun dúdú. Tá a bá gbọ́rọ̀ tó rújú, dandan ni ká pariwo rẹ̀ bára àgbòrò. Ọ̀rọ̀ Àgbàlá Gabriel.
Yes sir. Bọ̀dọ̀ ológun dúdú, ó di ọmọ Nàìjíríà mélòó tẹ́ ẹ ti jàjàngbara fún, tẹ́ ẹ ti gbẹ̀tọ̀ fún? Ó di ọmọ Nàìjíríà mélòó? Ẹ júwe àṣeyọrí yín méjì lórí ẹnì kankan ní Nàìjíríà yìí. Kí bóyá gbà tí nǹkan kan ṣẹlẹ̀ sí o, tọ́lógún dúdú wá jáde tó wá bẹ̀rẹ̀ ewì. Ewì tẹ́yìn ká ò necessary. Ṣé ẹ̀ ní wá business mi ni?
Pẹ̀lú àwọn ọmọ Suebebe, ohun tí mo gbọ́ ni mò ń rò.
Kí lẹ gbọ́?
Ìyẹn ló jẹ́ kí n gbé ìbéèrè sórí afẹ́fẹ́. Kẹ́ni ọ̀rọ̀ bá yóò fún wa nímọ̀ràn ohun àlàyé. Wọ́n lólógun dúdú ò ṣe research. Research wo ni mo fẹ́ ṣe? Ọ̀rọ̀ tó bá gbojú gbangba kò ní ìdìbò kẹ́lẹ́. Ẹ jẹ́ ká.
Ẹ lè ṣe research ńgbọ̀n jẹ́ pé ní targeting. Ẹ lè ṣe research mẹ́rin lẹ́pẹ́ gbogbo ọmọ Nàìjíríà ni ojú ń kálukú mà ti la. Ẹnìkan ọmọ lè fi búrẹ́dì kọ́ alómi ọbẹ̀ mọ́. Gbogbo àwọn ọ̀rọ̀ ọjọ́ òní tẹ́ ẹ ti pa yẹn, tẹ́ ẹ rò pé níbo ẹ̀yin abẹ́rẹ́ ní ìsìn ẹ̀yẹ, ta ló ní ewì yín lé? Ẹnìkan ní ewì ológun dúdú lé àdórọ́pù tọ́jà pé gbogbo ẹ̀ tẹ́ ẹ bá fún ní súnẹ́tì ìṣe tiwọn tẹ́ ẹ wí kú ta ló fẹ́ ta ní ọ̀bà rẹ̀ ló kọjá tí ọmọ gbọ́gbọ́ kúgbọ́. Èmi gan ọ̀fẹ́ kẹ́nìkan bà mí ló kọjá ẹ̀ débi kí n máa gbọ́ bí tẹ́nìkan ti ń ba ẹ̀ẹ́dẹ́gbẹ́ mi ló kọjá. Research wo ni research tẹ́ ń gbà? Research wo?
Fúnra wa lálàyé ọ̀rọ̀. Amúnijẹ́ amúni ọlọ́pàá ìwò tèpè. Àgbàlá Gébú, ṣé mo pè ọ́ lólè ni?
Ìta péjọ lè lọ ológun dúdú, ìta pé Àgbàlá Gabriel jọ lè lọ. Ẹni wọ́n sọ pé ó ti gba 21 million sí àti ìpè lólè. Ẹni ó wá sàkáǹtì kọ́pì wo lọ́jọ́ dẹ ẹ̀yìn àtàgbàlá Gabriel pọ̀ tẹ́ ẹni ó wá sàkáǹtì fún yín? Ológun dúdú, kọ́pì wo lọ́dẹ ẹ̀yìn àti Àgbàlá Gabriel pọ̀ tẹ́ ẹni ó wá sàkáǹtì 21 million fún yín? Èló ní mílíọ̀nù mélòó ni tí ń bẹ̀ bẹ́ẹ̀ ṣe ń lọ ìlú ọba tẹ́ fi ń proud lọ́nláìn ìlú èbó tẹ́ ń lọ tí ò ní pọ́ìntì? Mílíọ̀nù mélòó lówó yín Inú 21 million tẹ̀yìn àtàwọn tẹ́jọ́ ń parọ́ wí. Ẹ tí pè lólè àbí? Ẹni ẹ bá ní wá sàkáǹtì tí ọ̀dẹ̀ ṣiṣẹ́ kọ́ńpì èèyàn tó wà tẹ́ni kẹ́kọ̀ọ́ ọjọ́ dasẹ́ pọ̀, kí ni tájẹ̀tì ó tọ̀? Ẹ dáhùn. Bí kíni náà bá rojọ́, sí kíni náà ní ọ̀dà ni? Ṣé ẹ̀rọ kúrí aráyé kú ni? Ọ̀pọ̀ ló kálukú mọ̀ ti di kọ̀ǹpútà. Ẹni tí ó kàwé gẹ́ kọ́gbọ́n orí ẹ̀. Kí ni pírọ́blẹ̀mù yín? Tẹ́ ẹ bá rí ewì kankan mọ́, ẹ máa kí ọmọ yín lẹ́yìn ọkọ̀ kankan ní ọmọ náwó fún yín. Ẹ máa gbọ́ kàtàkàtà tí dáàdi wa ń wí.
Defamation of character nínú ọ̀rọ̀ yìí ná. Agbọ́ Jésù má gbé èbó. Bóyá ẹ lè fún wa lálàyé àti ìtumọ̀ defamation of character tí gbogbo ayé wa yànnàná ẹ̀.
Ẹ jẹ́ mi ò fún yín lálàyé díẹ̀. Èmi tẹ́ mi ò tún lọ sùkùù tí ń kàwé yìí, primary five graduate ní mí. Primary five graduate. Àgbàlá Gabriel tẹ́ ń sọ ẹgbẹ́ Àgbàlá Gabriel. Ológun dúdú, Àgbàlá Gabriel tẹ́yìn sọ pé àwọn kan ní ó ti gba 21 million. Tọ́rọ̀ bá dé kóòtù yóò ní kẹ́ ẹ fẹ́ tẹ́jọ́ sọ̀kalẹ̀. Abẹ́ ẹ̀mọ́ tí ẹ pè lẹ́jọ́ ni. Ṣẹ́bẹ́ lẹ́nu lọ́lú èbó? Àwọn ọlọ́pàá, àwọn olórí pípé ní bẹ́ẹ̀ lu èbó. Ọ̀nà ìbúlẹ̀ yìí gbà tẹ́ fi débẹ̀. Ṣe ẹ̀ ń lọ gbèrè bẹ̀ ni abẹ́ ń lọ lùlù? Gbogbo ìtàlájì Saheed Òṣùpá gẹ́ ń kó lọ àti Alhaji Wasiu Ayinde àti Pasuma, olórí pípé ni wọ́n. Ẹni tí ó wù ọjọ́ parí pọ̀ tẹ́ ní ọmọ àbùkù wá sàkáǹtì yóò béèrè pàkáǹtì kí ni kò wá ṣe. Ẹni tún sọ pé 21 million. Ṣé kìí ṣe develop for character? Ẹ ẹni sọ pé ilé tó kọ́ ságbàlá Gabriel ṣe ló nílé àbí bàbá sún èbèbè ṣé lọ́jà lẹ́yìn ni tẹ̀fí béèrè béèrè yẹn lọ́wọ́ ẹ̀? Orí ń ta yín ni sà, sórí ń ta yín ni. Ṣé bí Nàìjíríà ṣe rí, sábà pé àbòsí náà lójú rí bẹ́ẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kún inú ni bí ní ká má lẹ́mí ìmoore, ká má fojú olóore gúngi ní òjé ìdàgbàsókè ọ̀dẹ́ bá Nàìjíríà náà. Nígbà tí wọ́n padà pè yín, sẹ́bẹ̀ yìí sọ pé adi neighbor lẹ́yìn tó pè fi pè yín, ẹlẹ́mú ọkọ̀ sún èbèbè, ẹ̀ mú ọkọ̀ ọmọ tó pè yín mọ́, ẹlẹ́mú ọkọ̀ ọmọ tó pè yín mọ́. Nígbà òní mẹ́mórì yìí kó fáírọ́ọ̀sì tẹ́ ẹ̀ fi mú ọkọ̀ tó pè yín mọ́. Ẹ máa gbọ́ lọ, ẹ máa gbọ́ lọ.
Wípé kẹ́ ẹ wá sàkáàtì owó oṣù èbèbè tẹ́ ẹ gbà. Ṣé yẹn ní defamation of character?
Ara ẹ̀ ní.
Béèrè ọ̀rọ̀ nípa ilé.
Ara rẹ̀ ni owó tẹ ní kẹgbẹ́ lọ wá sàkáǹtì ń tẹ ní 21 million, development of character ní ara ẹ̀ ní, ara ẹ̀ ní enínú.
Tẹ́ ẹ kó pé ṣé ti sún èbèbè ni àbí ti ṣọ́ọ̀ṣì? Ṣé blackmailing nìyẹn?
Blackmail ni bọ̀dọ̀ ológun dúdú, blackmail ni, because n tẹ́ ẹ̀mọ̀ nípa rẹ̀ lẹ́ ń sọ pẹ̀ ntí ọ̀kẹ́ ilẹ̀ ń dá sí. Ilé tí Àgbàlá Gabriel kọ́ fún Suebebe, ó ti kó ìwé ẹ̀ fún àwọn ọmọ ẹ̀. Tí ọba dẹ̀ tí ìbá ṣe sùn bàbá Suebebe ló ní, Àgbàlá Gabriel ò ní kówè fún ọmọ. Tí ọba sí ó kọ bàbá Suebebe nù ìwé, àwọn ọmọ rẹ̀ ò ní gbàwé. Tí ìbá ṣe bàbá Suebebe ló nílé, wọn à ní sin òkú Suebebe sínú ilé, wọ́n sì kú ẹ̀ bẹ́ẹ̀. Kí ló dé tẹ́yìn òṣèwádìí pẹ̀lú ọjọ́ orí yìí?
Defamation of character nìyẹn jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Tó ń bẹ lórí yín àrùsífìlà.
Ẹ̀yin gan lẹ́ẹ̀rọ tó tẹ́ pé ẹ̀dá parí.
Tẹ́ ẹ kọ́ fún sún èbèbè nínú ọgbà. Wípé sáwọn ọmọ rẹ̀ ó rí gbà tó bá yá. Ojú wa ló kúkú ṣe ti Muyideen. Ojú wa ló kúkú ṣe.
Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ti Muyideen? Alágbàyà ní alábòsí ni, alábòsí ni tí ń ṣe ń gẹlẹ́ wíwù. Ṣé òkè àwọn ẹbí Muyideen, àwọn sọpọ́tì ẹ̀sẹ̀ ní ẹlọ́dún yín, ẹ máa jọ lulẹ̀ papọ̀ ni. Ọlọ́run sí lẹ́yìn alábòsí.
Àbáni máa ń yé sínú ilé kọ́ìrà láyà dúnmújà wá síyàwó láyà síyàbà wúrífù bẹ́ẹ̀ náà láì wà náà sí. Gbogbo sóore sóore máa sóore lọ́tì ẹ o. Gbogbo owó tó ń sóore tó ń ṣàánú máa ṣàánú lọ o, máa sóore lọ. Kódà báwọn tó ń ṣe fún fi bí sú ọ, ọba tó ń tara wọn ṣe ń kọ́lẹ̀. Wàláì láyè síyàbà orífù bẹ́ẹ̀ náà láì wà náà sí. Bẹ́ẹ̀ yàn ọba mọ́ọ́rẹ́ ọlọ́mọ, kódà bẹ́ẹ̀ yẹn bá tún sẹ̀sùn oore fún Ọlọ́run tún san. Máa sọ ìtàn kálábàlà abẹ yẹn, ẹ máa gbọ́n tí ń wí.
Bí ò bá sì Oríyọmí Hamzat tó kígbe ló jẹ́ kí wọ́n rí ìwé ilé Muyideen gbà.
Ìkànnì alábòsí ni Oríyọmí Àmùsáàtì kan ló jẹ́ kí wọ́n rí ìwé Muyideen nígbà. Oríyọmí Àmùsáàtì kọ́, ìkànnì àgbàyà ní ológun dúdú òbílẹ̀jẹ́ ní ẹ̀yin gé wà ní ẹni tí ń fi ọ̀rọ̀ ẹnu da Nàìjíríà rú. Ìkànnì ọ̀tá Ọlọ́run ni. Tó bá jẹ́ pé Àgbàlá Gabriel ọ̀sẹ̀ lọ iṣu ìwé jáde fún Muyideen, ṣé bó ṣe kó jáde ní ọ̀jáde? Tó bá jẹ́ pé Àgbàlá Gabriel ṣe lọ iṣu ìwé jáde fún Muyideen, ìyẹn lẹ fi lòrò pé Alhaji Oríyọmí ló jẹ́ ìwé ọ̀tẹ̀ Muyideen lọ́wọ́. Àgbàlá Gabriel ti ṣèwé ilé Muyideen before tipẹ́tipẹ́ tí ó mọ̀ pé ń tọ́sẹ̀lẹ̀ ọ̀sẹ̀lẹ̀ nígbà tọ́rọ̀ Àgbàlá Gabriel tí ó máa bò sí dání. Níjọ́ tí wọ́n bẹ̀rẹ̀ ìwé, kó wá jẹ́ pé Àgbàlá Gabriel sọ pé àwọn sẹ̀fẹ̀ ṣèwé ni, ìyẹn lẹ́bi lè sọ pé Oríyọmí lójú orí ìwé. Ìkànnì ẹ̀yin náà mọ̀, ẹ mọ̀ pé ń tẹ̀ ń sọ kàtàkàtà lẹ́ ń sọ. Ilẹ̀ mọ́ báyìí ni, ilẹ̀ mọ́ báyìí ni. Oríyọmí lọ́wọ́ ajé Muyideen ní orí ìwé etí ọ̀kan Oríyọmí ẹ̀ tó fẹ́ mọ̀ lẹ́mọ̀. Ẹ fi ọmọ Hamzat sí lọ́rùn lẹ́ o, kọ́rọ̀ àmọ́ ṣègbèsè ayé tiẹ̀. Bàbá sún ẹ̀bẹ̀bẹ̀ tó rẹ̀ bó ṣe ń kú lágbàlá Gabriel kọ́ ìwé ilé rẹ̀ fáwọn ọmọ ẹ̀. Ọ̀rọ̀ wo lẹ sọ tí ó dùn yìí? Ọ̀rọ̀ kẹtẹkẹtẹ àgbàyà aláìlójútì.
Táwọn ọmọ sún èbèbè bá pè mí ńkọ́, tẹ́nibọ́dì ò rán mi níṣẹ́, kò sófin tó lè pé mọ́jà fẹ́tọ̀ ọmọnìyàn. Ìgbà tẹ́bí ń pọmọ Nàìjíríà ní ìlú le gbogbogbò, ta ló rán mi níṣẹ́ síjọba tí mo.
Nígbà tẹ́bí ń pọmọ Nàìjíríà tí ọ̀sẹ̀ ń tọrọ yín tẹ́ ẹ jáde, ìjáde òkè tẹ́ lébìkan tẹ́ ẹ jẹ́ ìṣòwò lóṣò. Bàbá ológun dúdú, jíjáde tẹ́ ẹ jáde ńgbà náà tẹ́ ẹ pẹ́ ẹ jáde, èso wo lóṣo? Èso wo lóṣo? Ẹ fi dákú sọ̀rọ̀ wa ní kọ̀sẹ́ ń ràn yín. Ọ̀rọ̀ wo lẹ sọ tẹ́ ẹ tà rí? Ọ̀rọ̀ wo lẹ sọ tẹ́ ẹ jẹ rí? Kò sọ̀rọ̀ kẹ́kẹ́ tẹ́ ẹ sọ tó ṣe sun orí rí. Ṣé ẹ mọ yàrá bọ̀ rẹ̀ sì ní ṣé ẹ jáde ni? Látọdún irọ́ lásán lológun dúdú pa. Ẹ̀sán Akínọlá, irọ́ lásán ni bàbá yìí pa. Àgbàlá Gabriel wọ́n ń tú àṣírí gbogbo ẹ̀yin alábòsí. Ìṣẹ̀dá Àgbàlá Gabriel náà ó dẹ̀ ń fi ń ṣẹ̀sín. Ẹ wá ní gbòǹjẹ wọn ẹ jáde. Ókè, ṣé gàrí tí wàá torí rẹ̀ di àpò kan? Bọ̀dọ̀ ológun dúdú, àmọ̀ tí ra bẹtrol ní 1,001 1,000 lẹ́yìn ìgbà tá ẹ jáde. Àpò ráìsì àti rà ní 80,000 80,000 lẹ́yìn tẹ́ ẹ jáde. Ìjáde tẹ́ ń pẹ́ ẹja, ìjáde ìranù ni, kò sẹ́ ń ràn yín. Ìjáde àbòsí, ìjáde jìbìtì ni. Ẹ máa gbọ́.
Pariwo tí mo fi ń pariwo pé bí ń pa ni ẹ̀yin akọ́ṣẹ́mọṣẹ́ freedom alábòsí ẹ̀dá ẹ kéré níye ẹ̀ tó yàn. Ó pẹ́ tó lókun rúrú tí.
Ẹ̀yin gẹ̀ẹ́lẹ́ kọ́sẹ̀ tẹ́ ẹ̀ mọ̀ sẹ́, ẹ̀ gbá rìsáàsì, ẹ̀ wọ stúdíò, ẹ̀ kàn lanu ẹ̀ ń pàdé ní àgbàyà ní ẹ̀ lójú tì.
Ń jà fẹ́tọ̀ ọmọnìyàn nílé lóko. Mi ò pàgbàlá Gabriel ní 419. Mi ò pè ọ́ lọ́mọ olè. Èwo ni forúkọ jẹ́ pé kẹ́ wá sàkáǹtì ọ̀rọ̀ fáráyé gbọ́? Ṣé Fẹ́mi pẹ̀lú Wálé tó yọjú gẹ́gẹ́ bí ọmọ sún èbèbè yìí nìkan lọmọ tó bí ni?
Fẹ́mi àti Wálé ń gẹ́gẹ́ tágbàlá Gabriel dámọ̀ sẹ́yìn dámọ̀ ológun dúdú. Fẹ́mi àti Wálé tágbàlá Gabriel dámọ̀ Kó wèlé lọ sẹ́yìn dẹ́ ẹ mọ̀. Ṣẹ̀bẹ́yìn sọ wípé ẹ̀yin àti Suebebe ẹ ti jọ wà tipẹ́, ẹ mọ ọmọ rẹ̀ kankan. Ah. Bàbá ẹ lójú tí o, wàláì tàlẹ́ ẹ lójú tì. Ẹ lọ pa ewì tì. Ó yẹ káwọn ọmọ yín gan fún yín lámọ̀ràn yìí pé ẹ bójú àwọn jẹ. Ológun dúdú, ó yẹ kó ọmọ yín fún yín lámọ̀ràn pé ẹ bójú àwọn jẹ. Ẹ mẹ̀tọ́ka lẹ́mẹ̀tọ́ka ní ti fanẹ́lẹ̀ kókò. Ẹ bẹ́ẹ̀ máa ta sí ìyàlájẹ. Kí ìyàlájẹ ṣe ìyàlájẹ lọ ẹnu yín tẹ́ fi ń kà ní. Ẹbí fúnra yín náà lẹ́ ń rò.
Ọ̀pọ̀ ìyàwó ń bẹ lóde tí wọ́n bímọ fún Suebebe. Táwọn ọmọ Dayọ̀ kan bá sọ pé wọ́n ti sẹ́tù pẹ̀lágbàlá Gabriel, kò sí tó burú níbẹ̀, ó dáa. Ìyẹn gangan là ń fẹ́. Ó yẹ kí wọ́n bọ́ sójú gbangba káwọn ìyàwó àtàwọn.
Sẹ́yìn òsì lọ́nláì ni. Ẹsẹ̀ tí bàbá wọn kú lọ́yẹ ká ẹ pé wọ́n bójú gbangba. Ọmọ tí ẹ ti di géńdé tọ́lọ̀ ò ní dà láàmú. Ẹ̀yin tẹ́ ẹlẹ́yà tí bàbá wọn jọ ṣe tẹ́ ẹ̀ dẹ́ mọ̀. Ká bójú gbangba, kí ni ká wá wí? Kí lè fẹ́ kọ́ ọmọ bàbá Suebebe ọwọ́ aṣọ sà? Ah! Ooo! Àgbàlagbà iṣẹ́ máa ń dán kàtàkàtà báyìí wò náà o. Abẹ́ mọ́.
Ọmọ Dayọ̀ tó kù gbọ́. Tí wọ́n bá gbọ́ ni ànírẹ́ nìkankan nínú wọn kọ́ wá gbá mi láàbù.
Ẹnì kẹ́kọ̀ọ́ ò pè yín. Bàbá ológun dúdú, ẹnì kẹ́kọ̀ọ́ ò pè yín. Àgbà àyà ní alábòsí ni, ẹnì kẹ́kọ̀ọ́ ò pè yín. Ẹ̀yin ẹ bọ́ sọ̀ láì kẹ́ ẹ fi gbogbo tẹ́ ẹ jẹ́ nú ayé kẹ́ ẹ fi ṣépè. Tó bá jẹ́ pé lóòótọ́ lẹ́nì kẹ́kẹ́ pè yín. Ọmọ bàbá Suebebe kẹ́kọ̀ọ́ ò pè yín. Ológun dúdú, ọmọ bàbá Suebebe kẹ́kọ̀ọ́ ò pè yín. Ẹ̀yin ẹ bóde kẹ́ ẹ fi gbogbo gbèsè ayé yín ṣépè kẹ́ ẹ pé ọmọ Suebebe pè yín. Níbo?
Èmi ti sọ báyà ń bẹ ọmọ pọ̀ lẹ̀. Ṣé bó sọ fúnra rẹ̀ nínú ìtàbíù tó ṣe pé gbogbo ìyàwó tó bímọ àtàwọn ọmọ tó ń ò béèrè mọ́ níjọ́sí kí wọ́n foríjì ń ta ló.
Fine, bàbá ológun dúdú, ẹ̀yin tẹ́ ẹlẹ́jà fún ẹ̀tọ́ ọmọnìyàn. Nígbà ọ̀rẹ́ yín bàbá Suebebe, nígbà ara rẹ̀ ọ̀yá tó ní kí gbogbo ìyàwó àtọmọ foríjì ń, ipa wo lẹ kó? Ipa wo lẹ kó ń bẹ̀? Ẹ̀yin tí ẹ gbọ́ ẹ rí, ipa wo lẹ kó? Àtúnṣe wo lẹ ṣe? Ipa wo lẹ kó?
Lè sọ bóyá kan nínú wọn ló gbá mi láàbù.
Prince Adéwálé, Mẹ́sẹ̀gì yìí ò yé mi.
Tó ní kí n ràn wọ́n lọ́wọ́. Kàkà kí n gbẹ́jọ́ apá kan dá, mo gbọ́rọ̀ sórí agbágbé ní tó jẹ́ pé Dayọ̀ yìí tí gbogbo wa ń pariwo rẹ̀, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni. Ọ̀gá ni mo jẹ́ fún ní 1990 láàjọ ń ṣiṣẹ́ nílé iṣẹ́ kí Sunny Adé ní Jíbówú. Ẹ tún lọ rè béèrè ìtàn. Àtijọ́ ń ṣiṣẹ́ ní 5 and 6 lèmi pẹ̀lú Dayọ̀. Èmi ṣáájú wọn kúrò lọ́dọ̀ King Sunny Adé tí mo lọ dá dúró. Bí mo ṣe lọ dá dúró tó àkúrò lọ́dọ̀ ara wa. Dayọ̀ ọjọ́ kan yà kiri, ẹ̀wí fẹ́ lẹ́nu kó gbẹ́nu rẹ̀ sápò.
Nígbà Dayọ̀ ọ̀fọ́jọ́ kan yà yín, sọ yẹ kẹ́ ẹ má dọ́mọ rẹ̀ mọ̀. Dádì wo ológun dúdú, nígbà tí Dayọ̀ ọ̀fọ́jọ́ kan yà yín rí, sọ yẹ kẹ́ ẹ má dọ́mọ rẹ̀ mọ̀. Ẹ lójú tì sá o, wàláì. Bẹ́ẹ̀ ni Mr. Adéwálé ejò lọ́wọ́ nú, òpùrọ̀ irọ́ pátápátá. Dayọ̀ tí ò fi gbà kan yà yín, bàbá Suebebe, ẹ wà á dọ́mọ rẹ̀ mọ̀. Kò bí mọ́ sojú yín ni. Sọ ọmọ rẹ̀ ò béèrè owó oṣù kù lọ́wọ́ sójú yín ni. Ṣé bò ń ṣe ta ọmọ nù lẹ́yìn náà tọ́ ọmọ nù ni? Ẹ máa gbọ́, bàbá yóò lójú tì gẹ́ o. Ẹ tó yóò bó de kó pe Àgbàlá Gabriel, gbogbo ọmọ Nàìjíríà ẹ dáríjì mí, kátàkátà ló ń wí, ntọ́ yóò bóde kó wí nù. Bẹ́ẹ̀ ni mo ti gbọ́ yé ẹsẹ̀ kẹsà Emmanuel ẹsẹ̀.
Mo lọ sílùú òyìnbó. Mo dé láti Amẹ́ríkà ní year 2007.
Kí ni yìí ń kó wa?
Kò ìbànújẹ́ ni mo bá Dayọ̀ tó ti dọlọ́tí tí mò gógóró kiri. Mo ní kí ló dé, kí.
Ẹ láìkì rọ́pọ̀. Ọ̀rẹ́ yín mutí, àwọn ọ̀rẹ́ tó kù wá lẹ́yìn gẹ́gẹ́ làwọn dúró dè, màláíkà tó tún dé. Dádì wọn lógun dúdú, ẹ̀ ń parọ́ o. Ọlọ́run o, social media àfìgbà tẹ́ padà bọ̀rẹ́ lẹ̀ fún ẹ̀yin náà lú èbó. Ọ̀rẹ́ yín mutí gbẹ̀ wá dé, àwọn ọ̀rẹ́ tó kù wá láwọn sí gbogbo àwọn ọ̀rẹ́ tó kù mẹ́rin ọ̀run làwọn ní àwọn òbí. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ bọ̀, ẹ máa gbọ́ ọ̀rẹ́ rẹ́rù rẹ́rù aládùúgbò burú.
Mo ronú ronú pé ọ̀nà wo ni mo lè gbà láti ran Dayọ̀ lọ́wọ́. Ọjọ́ tí ọjọ́ pé, mo kàn gbọ́ call kan lórí aago ni. Ẹni ọ̀hún béèrè pé ṣé mi lológun dúdú, ó ní ẹ kúrọ̀ lẹ́sà. Ó ní ẹnìkan la rí tó ti mu ọtí yó, ó ń bẹ nínú gọ́tà lábẹ́ bíríìjì Òṣòdì. Ó ló dárúkọ yín, bóyá ẹ lè wá mú kúrò níbẹ̀. Ó lóun ló ní kí wọ́n bá òun.
Ara ń tà ń sọ nìyẹn, aburú tí ń bẹ lọ́wọ́ aláwọ̀ dúdú nù. Káàtì ẹ̀ sọ yìí pé ẹ wá fẹ́ sọ̀rọ̀ rẹ yín, Àlùkùránì kẹ́ sọ yìí pé òkú bókú yín bá ti kú, ẹ má sọ burúkú, ẹ má dáadé ẹ ní ẹ má sọ. Bàbá ológun dúdú, ẹ ń sọ rẹ gidi pẹ̀lú Suebebe. Ẹ wá bọ́ sọ̀rọ̀ láì, ẹ wá ń sọ yìí pé ọ̀rẹ́ tí wọ́n ló mu tí yó lábẹ́ bíríìjì Òṣòdì. Tẹ́ ẹ bá rí ewì tẹ́ ẹ ké, ṣé tẹ́ ń sọ ìwà nù tẹ́ ẹ kẹ́ fi máa ṣèròyìn ọ̀rẹ́ yín? Ta ni ò ní àwọn páàsì tí ò da? Ta ni ò ní kọ̀kọ̀ burúkú? Sẹ́yìn ò ní kọ̀kọ̀ tí ò da? Ẹ sọ̀rọ̀ gidi o pẹ̀lú bàbá Suebebe o. Ètò ìwí kò sí ọmọ bàbá Suebebe gidi kankan tó lè gbọ́ tó lè láìkì yín. Kò sí ọmọ bàbá Suebebe kankan tó lè gbọ́ kẹtẹkẹtẹ tẹ̀ wí. Ẹ tún wá ń bọ́ sí àárín atẹ́gùn pé bàbá àwọn mutí yó, ẹni ò ti kú. Ẹ wà rí ìròyìn gidi tá a lè fi ròyìn Suebebe, àfi gbogbo ohun tó lè máa bà wọn ọmọ nínú jẹ́ sọ̀rọ̀ ẹ̀dẹ̀ lẹ́yìn. Ẹ máa gbọ́ kẹtẹkẹtẹ.
Pè mí, kò rántí ọmọ, kò rántí ìyàwó. Mo wá rẹ́ nìkan pé kó lọ yọjú sí wọn. Àárín ọjọ́ kejì sọ́jọ́ kẹta ló wá bá mi ní Màgódò. Ọjọ́ tó wá la gbéra tí mo gbé sínú mọ́tò mi. Ọmọ jì mo ló yá ládùn Èkìtì ó tó gẹ́ Kúnlé Ojú Adé, Túndé Awósíyan, àjọ wà lọ́kọ̀ mi ni. Adájọ́ tó mo ní kí ni ṣíṣe àsìkò yìí lọ́lọ́lá Peter Fáyọ̀ṣe jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkìtì. Dayọ̀ tó kú, Suebebe tó lọ, ọ̀pọ̀ àwọn ọ̀rẹ́ tí mo ní lẹ́kọ̀ọ́ ní nílé Ifẹ̀ pẹ̀lú Adó Èkìtì, wọ́n bẹ láyé, wọ́n lè ṣẹ̀rí ọ̀rọ̀. Mo gbéra, mo lọ bá Fáyọ̀ṣe. Ọ̀gá, ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́, mo fẹ́ ṣẹ́ fún Dayọ̀ Suebebe. Gómìnà Fáyọ̀ṣe ó ní irú iṣẹ́ wo ló lè ṣe? Mo ló ní tíátà ní Dayọ̀, ó ń compose, ó ń ṣeré, ó lè ṣiṣẹ́ nílé iṣẹ́ rédíò wọn. Ọ̀gá ní kí n mú lọ báwọn tó wà ńbẹ̀. Mo mú débẹ̀. Ọjọ́ tá a débẹ̀ ló kọ application, wọ́n ṣe interview fún kọ̀yà yín lẹ́nu, kọjọ́ kejì ló bẹ̀rẹ̀.
Ẹ ṣe.
Orí rédíò ló kọ́kọ́ ń ṣe. Ìgbà tó pé oṣù 2 tí mo fẹ́ fi ilẹ̀ sádó ni mo tún lọ bá wọn television program fún Dayọ̀.
Ẹ máa gbọ́ o.
Àárín ọ̀sẹ̀ kan tí mo mú dádó tí mo gbalẹ̀ bẹ̀rẹ̀dì fún Dayọ̀. Mo ṣeré bí oṣù 2 pẹ̀lú ẹ̀ nígboro Adó kí n tó máa lọ. Mo dúró, mo fẹ́ ṣú ọ̀pẹ́ òní mò gógóró mọ́ kí n tó kù ní.
Nígbà tẹ́ ẹ mú lọ sí Adó, tẹ́ ẹ mú lọ sádó, kí ló tẹ̀ wáyàwó rẹ̀ kàn? Nígbà tẹ́ ń bàbá Suebebe lọ Adó, torí ẹ̀ ń kọ́ léwì ní ìsìn ẹ̀rọ pò dùn, orin tẹ́ ń kọ yóò dùn. Bí ẹ bá ń kọrin tí ọba dùn sí yóò ní fetí ẹ̀ gbọ́ ni. Ọmọ mélòó, ọmọ bàbá Suebebe mélòó lẹ́jọ́ wà pẹ̀lú ẹ̀ ládó? Ìyàwó èwo lẹ́gbìyànjú tẹ́ ẹ wá kàn tí ẹjọ́ wà pẹ̀lú wọn ládó? Nígbà táyì fi ń lóṣù 2, ọmọ mélòó lẹ́jọ́ wà pẹ̀lú bàbá yìí ládó? Ẹ máa gbọ́n tí wọ́n wí.
Mo padà sí Amẹ́ríkà, ọdún 2 ni mo lò. Ìgbà tí mo dé, wọ́n ti lé kúrò lórí rédíò àti tẹlifíṣọ̀n station Èkìtì nítorí ògógóró mímu. Suebebe ti padà kí n tó dé, ó ti padà dẹni tí ń fẹsẹ̀ gbá títì kiri. Mo.
máa wálé bí ṣèyàwó ẹ̀ àkọ́kọ́ kó wá dúró ti Dayọ̀ lẹ́kìtì. A ṣe gbogbo akitiyan títí ó lòun ò fẹ́rẹ́ nìkẹ́ni. Àwọn ọ̀rẹ́ ló lè mọ wàhálà tí mo ṣe. Ìgbà tí mo gbìyànjú títí tí.
Ẹ máa gbọ́ sà, ẹ máa gbọ́ sà, ọ̀rẹ́ tí bẹ́ẹ̀ ṣe wàhálà títí tí bàbá wọn ológun dúdú, ẹ lọ tọrọ àforíjì lọ́wọ́ ìṣẹ̀dá Àgbàlá Gabriel o. Bá lọ bá bu àbọ̀, bá lọ bá lu àbọ̀ àmọ́ bọ̀. Ọlọ́run òbí mọ́ bí ẹ̀sẹ̀ o. Àwọn kàmá wà ṣàkàfíìsì dàtì ọmọ ẹ̀yẹ ẹni lẹni ọba dúró tiẹ̀ nígbà tó lé o. Dayọ̀ bàbá sún èbèbè tẹ́yìn lọ́jà rẹ̀ yìí, tẹ́ ẹ ṣe gbogbo tẹ́ ẹ ṣe yìí tí ò sí rìsọ́ọ̀tì gidi kankan fún yín lórí ẹ̀. Ẹ mú ládó ẹjọ́ lóṣù 2 wọ́n ní mutí, ẹ̀yin lẹ lọ gbé ẹ rí ibì kankan bá ọ̀rọ̀ yẹn já tó ṣe é gbọ́ létí. Ẹ láṣeyọrí kankan lórí bàbá Suebebe. Ẹ rí òun àtọ ọmọ rẹ̀ yẹjú jàre ara wọn, ẹ rí jàre wọn àtìyàwó yẹjú. Kí làṣeyọrí yín? Kí làṣeyọrí yín? Àgbàlá Gabriel tí ò wá mọ̀ rí, tí ò rí rí, tí wọ́n jẹ́ ní contact, ọ̀dẹ̀ lé bàbá yẹn mú, ọ̀dẹ̀ ń gbé káàkiri hospital. Ah, aláìmoore ẹ̀dá lọ́mọ àdámọ̀, dákun mọ́ kà mí mọ́ wọn ràbí Ọlọ́run, dákun mọ́ kà mí mọ́ wọn ràbí Ọlọ́run, Ọlọ́run dákun mọ́ kà mí mọ́ wọn ràbí Ọlọ́run. Aláìmoore ẹ̀dá o lọ́mọ àdámọ̀, dákun mọ́ kà mí mọ́ wọn ràbí Ọlọ́run. Odidi ọ̀rẹ́ yìí, ẹ̀yin náà pẹ́ lọ ìlú èbó, ẹ̀ ń lọ oṣù 2, ẹ̀ ń lọ ọdún 2, ẹ̀ rí àfọ̀ plọ̀tì ra fún, ẹ̀ rí self contained kọ́ fún, ẹ wá bó di ẹ̀ wí, ẹ̀ ń sọ ọ̀rọ̀ tí ó dùn, ẹ̀ wí kẹ́tẹ́kẹ́tẹ́. Àwa wí tán, àwọn dìdìkẹ́ sọ pé aṣojú dìde ọ̀tá sẹ́yìn dé ni ẹ̀yin lẹ́sẹ̀ yà bẹ́ẹ̀ bẹ́yìn jẹ́. Àwọn ìtàn tẹ́nìkẹ́kọ̀ọ́ ọ̀gbọ́rí tó jẹ́ ìtàn bú nípa bàbá Suebebe sọ yẹ ká pẹ́yìn tẹ́ ẹ pẹ́ ẹjọ́ rẹ̀ lẹ́tọ́ gbé jáde, ẹ lójú tì. Ojú òtì ẹ wá ṣe gbogbo tẹ́ ẹ ṣeun, àwa rínú gbogbo ọ̀rọ̀ yín pé yín mo sì wá bò ní àfẹ́ plot ilẹ̀, mo bá kọ́ rúùmù ẹ̀ pálọ̀, mo ní ọmọ ẹgbẹ́ bẹ̀ ẹ kọ̀ yìí ò náà léwì, ẹ fi kéwì jáde, ẹ jẹ́ òye gbogbo ayé pé ẹ ra lẹ̀ fún un, kẹ́ ẹ sọ fún pé ẹ kọ́lé fún un, kẹ́ ẹ wá ló tó kó kùn bí ilé tẹ́ ẹ kọ́ fún un. Ẹ máa gbọ́ kọ́tàkọ́tà tí dáàdì wa wí.
Respond tí ò ready láti gba correction ni mo padà sílùú òyìnbó. Ìgbà tí mo wá gbọ́ kó ti lọ Àgbàlá Gabriel, inú mi dùn dé góńgó. Mo wá ta kété, bóyá tó bá ń bẹ lọ́wọ́ wọn ó lè ṣoríire, àtúnṣe sì lè wà.
Ẹ̀yin náà ẹgbẹ́ statement yẹn, dáàdì wo ológun dúdú ìkànnì wàláì, ẹ nífẹ̀ẹ́ Dayọ̀, ẹ ìsọ̀rẹ́ gidi pẹ̀lú ẹ. Ẹlẹ́gbọ́ pé ara rẹ̀ ọ̀yá, ara bàbá Suebebe ọlọ́ba mi sàlékún kẹ bàbá náà, gbogbo àwọn ọmọ pátá ọlọ́jú wọn yà rẹ̀ mọ́dọ̀rọ̀ àwọn ọmọ náà rú. Ẹlẹ́gbọ́ pé ara bàbá Suebebe ọ̀yá, ọ wà lọ́dọ̀ Àgbàlá Gabriel. Ẹ̀ẹ́dẹ̀ ń kọ́léwì ní ìsìn ẹ̀rọ̀pọ̀ dùn ẹ lọ́rẹ̀ ẹ̀yìn ni. Nígbà táyìn gbọ́ parọ́ ọ̀rẹ́ yín ọ̀yá, ọ wà lọ́dún ẹnìkan, ṣẹ́ ẹ lọ ọbẹ̀, ṣẹ́ ẹ lọ ọbẹ̀ wò, ṣẹ́ ẹ rẹ̀yẹ̀ sí owó tí ìkọ́lé tí ìtọ́jú ẹ̀ mílíọ̀nù mélòó tí ń bẹ̀. Ológun dúdú wàláì tàlẹ́ ẹ̀ lójú tì. Ọ̀rẹ́ yín inú mi dùn pé sọ pé ẹ gbọ́ para Dayọ̀ yá, ọdẹ wà lọ́dọ̀ Àgbàlá Gabriel, ẹ lọ bẹ̀ wò, ẹ pín Àgbàlá, ẹ pọ̀rẹ́ yín, ẹ rí nǹkan fi ránṣẹ́ sí ọwọ́ akútẹ̀ béèrè dúkìá. Ṣọ́ṣe gbọ́ létí. Ọ̀rẹ́ tí wàá kú tán, ẹ wá ń pẹ́ fẹ́ jogún ilé ẹ̀, sọ́jà yín lówó ni ológun dúdú? Ṣé bàbá Suebebe jẹ́ yín lówó ni?
Ẹ máa gbọ́.
Mo dákẹ́, mò ń wò. Tí mo bá béèrè nípa ogún ẹ̀tọ́ ni.
Ẹ̀tọ́ kọ́.
Lọ́wọ́ àwọn ọmọ rẹ̀.
Kọ̀ọ̀kan yín, ológun dúdú, kọ̀ọ̀kan yín, ẹ̀tọ́ kọ́. Nígbà ara rẹ̀ ọ̀yẹ́ ẹ̀sẹ̀ béèrè àlàáfíà rẹ̀. Ẹ̀tọ́ kọ́, ìsọkúsọ lẹ́ ń sọ. Ẹ̀ lẹ́tọ̀ọ́ àti béèrè ogún Dayọ̀ tí òbí mọ ni. Kí ni tí ọ̀rẹ́ wo lajá yín bẹ́kùn rẹ̀ ṣe nígbà tẹ́ gbọ́ para rẹ̀ ọ̀yà? Ṣe é béèrè àlàáfíà rẹ̀? Ológun dúdú, nígbà tẹ́ gbọ́ para bàbá sọ èbìbì ọ̀yà, ṣe é béèrè tí ń jẹ? Ṣe é béèrè tí ń mu? Ṣe é béèrè tí ń ná? Ṣe é béèrè tí wọ́n fi ń tọ́jú ẹ̀? Ọwọ́ akútẹ́ ẹlẹ́tọ̀ ní ká ẹ béèrè ogún rẹ̀, kì í ṣẹ̀tọ́ yín. Aláyọjú rẹ̀ ní kọ̀ọ̀kan yìí sófò ní.
Ṣé bàbá wọn ò sọ̀rọ̀ sí wọn létí rí?
Pé kí ni?
Ẹnìkan bẹ, ológun dúdú akéwì ló ń jẹ́. Ẹbí wọn, ṣé wọ́n rí mi rí? Bàbá wọn ló ní wàhálà yẹn. Ṣé mi lọ̀pọ̀lọ́ yín wá dẹ́rù bà? Ṣé torí pé mo dákẹ́ mò ń wò? Ìyálájé tó
Tẹ́ ẹ̀ bá dákẹ́ ńkọ́ kí n dáadáa yọ ẹ wọ ayé mọ̀ tí àrífẹ́sì gbogbo yẹn lọ ta lẹ́mọ̀ alẹ́ rọ́ọ̀sì wọn.
Gbé mi sórí atẹ́gùn tó ń sọ̀rọ̀ àlùbàǹsà sí mi. Wẹ́ẹ́ a lè ní pé kọ́mọ ọmọ tẹ́tẹ̀ tó bá ti lè dágbó pé ọmọdé burúkú ó ń bojú wẹ̀yìn lọ́rọ̀ tiẹ̀. Àlọ́ ti lọ, àbọ̀ ti ń bọ̀.
Kò sí nǹkan kan tí ń bọ̀ lórí ẹ̀. Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ sí Ìyálájé. Ìyálájé ni ó máa ṣe nǹkan burúkú òní ṣe. Ìyálájé ọmọ dára ni, yóò máa nílò síwájú ni. Ìyálájé ọmọ aráàlú sí ojoojúmọ́ ni. Kò sí nǹkan kan tí ó ṣe, kò sí tí ó ṣe dúkìá Ìyálájé, kò sí nǹkan tí ó sọ ọmọ ẹ̀, kò sí tí ó sọ ọkọ fún, kò sí tí ó ṣe bí ẹ̀. Ẹ gbàgbé ẹni tó ló ń gbé dìde tẹ́ ẹni kò ṣubú, bí ó ṣe wá ṣubú yóò ṣe ju Ọlọ́run. Ẹni tó lọ́hùn gbé dìde tẹ̀yìn kan pé kó ṣubú, Ìyálájé ò lè ṣubú. Bí ó ṣe wá ṣubú yóò ṣe ju Ọlọ́run. Kí ni Ìyálájé ṣe? Ṣé bí Ìyálájé ni òjì ẹ̀rí ẹ̀rọ ẹ̀rọ dẹ́wò? Ìyá àlùbáríkà tọrọ ní dojúrú láíláí. Kí lẹ fẹ́ máa sọ? Bánà bá lu àbọ̀ ń bọ̀ tẹ́ ń wíhun orí yín náà làbọ̀ bá sì sí. Torí yìí lẹ dojú kọ náà tẹ́ ẹ lẹ́fẹ́ bọ́ ló ń ja. Àánú làgbàlá Gabriel ń ṣe. Ó bí ti kọ̀dísọ̀ ọmọlàkejì ni. Gbogbo àwọn tí wọ́n ń dáwọ́ fún, ọ̀pọ̀lọpọ̀ wọn ò rí Àgbàlá Gabriel rí. Kì í ṣe gbogbo lè rọ ṣọ́ọ̀ṣì ẹ̀. Àánú mẹ̀kúnnù ṣe wọ́n ni. Ṣé báyìí náà lẹ́ lọ lú èbó? Ṣé wọ́rọ́wọ́ lára ìlú èbó rówó ni? Ṣé wọ́rọ́wọ́ ni wọ́n rówó ni? Àánú mẹ̀kúnnù ní ṣe wọ́n. Àánú mẹ̀kúnnù ní ṣe wọ́n. Ìdálẹ̀ mọ́ wà báyìí. Àánú mẹ̀kúnnù ní ṣe wọ́n. Ẹlòmíì ìyóyà ní di pampasì fún, ẹlòmíì tọ́lẹ̀tì ní fọ́, ẹlòmíì arúgbó ní fọnú fún, ẹlòmíì ìdọ̀tí ní kò tó ti bẹ́ẹ̀ wọ́n dẹ̀ ń fowó yẹn ṣàánú. Kí lè fẹ́ pé kò sí kankan tí ó sì yà lájẹ́, ẹ gbàgbé.
Ọkọ̀ sọ́jà, ọkọ̀ òṣèlú, èsì ọ̀rọ̀ sì ń bọ̀.
Èsì ọ̀rọ̀ wo?
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ tí ọ̀rọ̀ tẹ́ ẹ ṣépè fún mi, àríkíṣẹ́kí ní gbogbo yín, èpè padà sórí yín ni.
Yẹ̀yẹ́.
Òkìtì ọ̀gá ni yín, ẹ̀ sì tì sórí ara yín ni. Bájá bá sùn.
Wàá sí yamukuru bí kalladina kafaru liyusbituka aw yaqtuluka aw yukhrijuka wa yamkuruna wa yamkuru Allahu wallahu khairul makirina kullama awqadu nara lil-harbi. Ìyálàjẹ́ a ìyá mi ti dé ọ̀dààmú òfòrò. Ìyálàjẹ́ ọ̀dààmú òfòrò. Tani àti tani? Ìyálàjẹ́, ìyá alálùbáríkà, ìdààmú òní kẹ́yìn láíláí. Ọlá àpọ́nlé àlùkùránì. Ẹni bá lóun ó mọ ní ọ̀la náà mú. Ẹ bàbá bọ́dá ọ̀fọ̀ ètò ìpa yóò wúlò mọ́ tipẹ́tipẹ́, ó ti kú tipẹ́.
Ń jẹ́ ẹbí wọn, ṣé wọ́n rí mi rí?
Ẹ máa gbọ́ kàtàkàtà ọ̀fọ̀ tí ò wúlò mọ́.
Lọ̀pọ̀lọ́ yín wá dẹ́rù bà. Ṣé torí pé mo dákẹ́ mò ń wò? Ìyálájé tó gbé mi sórí atẹ́gùn tó ń sọ̀rọ̀ àlùbàǹsà sí mi.
Àlùfànṣá kínni? Ẹ̀yà abanilókọjẹ́ yìí.
Ọmọ tẹ́tẹ̀ tó bá ti lè dágbó pé
Kò sí tí ó ṣe, kò tiẹ̀ ṣe tá àti gbégbó Amẹ́ríkà lọ wà. Ìyálájẹ́ ń jayé ọlọ́ba ni, yóò dẹ̀ lùgbìn sí ayé rọrùn dalẹ̀. Oríire ọmọ rẹ̀ ó dẹ̀ sojú ẹ̀, ìdùnnú rẹ̀ ó sì kalẹ̀. Ọlá bọ́ọ̀lù ń ṣètò, ọlá bọ́ọ̀lù ń ṣètò, ọlá bọ́ọ̀lù ń ṣètò. Ìyálájẹ́, orí ò ní fọ́, ẹ̀dùn ò ní dùn, ìdààmú ò ní débá, wàhálà ò ní jẹ́ tiẹ̀, ìnira ò ní jẹ́ tiẹ̀. Gbogbo ọmọ ẹ̀ ni ó sì yàn tí wọ́n yẹjú, gbogbo dúkìá rẹ̀ ni ó máa gbèrú. Yẹ̀sídù yẹ̀sídù kúlà yawmi ilal hula, yẹ̀sídù ní ìlàlùn kúlà yawmi ilal badiri. Ìyálájẹ́ tí ẹni ọmọ ṣùṣẹ́pọ̀ tó ti ṣùṣẹ́pọ̀ tó ọba wí, wọ́n ní ìyálájẹ́ ọmọ tọ̀ sáàlà ọ̀tọ̀ sáàlà wọn ọba wí. Ìyálájẹ́, wọ́n ní ọmọ fi kó dídẹ́rẹ́ nùdí, ó fi nùdí, kọ̀sẹ̀ tó bá wí. Àṣìṣe ló bá gi tó fi kú tewétewé, àṣìṣe ló bọ̀pẹ́ tó fi kú tegbòtegbò. Ìyálájẹ́ o, àṣìṣe kọ́ máa bá wọn ọ̀tá rẹ ní tilẹ̀ tó kojú ojúmọ́ náà máa ṣiṣẹ́. Gbogbo ọ̀tá ìyálájẹ́ ẹ̀ máa ṣiṣẹ́ ni. Ọlá bọ́lọ̀ ń ṣètò, ọlá bisimilahi rahman rahim. Pọ́ìntì tó jẹ́ kí n jáde gan nìyẹn. Pọ́ìntì tìyálájẹ́ ló jẹ́ n jáde sí bàbá yìí, bàbá tí ò lójú tì yìí. Ibi tá a já sí náà nìyẹn. Ibi a já sínú òwe Yorùbá ni etí bá ìbánisọ̀rọ̀ là á fi dá padà. Wàá sí ẹmú kùrù bí kàlẹ́dí ní kàfàrù àti yàlájẹ́ àti gbogbo ẹni tó dúró tán látara àánú. Ìgbàgbẹ́lá Gabriel oore ló ṣe ẹ̀ ṣe sóore dibi. Wàláhì tàláhì súnmọ́bì láìlẹ́dí láìláì láwà mi ìfojú ka Àgbàlá Gabriel báyìí rí lẹ́yìn kí n wo láìfù ẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ ká mi láàlẹ́ sìn bóyá bí inú oṣù kínní èyí ṣe ya àìjẹ̀nu Ọlọ́run báyìí pẹ̀lú àánú. Mo wá Àgbàlá Gabriel lọ kí mo fẹ́ lọ kí. Alhamdulillah, àbájọ náà àtàwọn ìjẹ láwà ní wárí bàbàbàbà àwọn adélé àbá. Mo fẹ́ lọ kí dòní yèmí rẹ̀ ọjọ́ ìrà báyìí rí. Ọ̀rọ̀ ẹ̀sìn kan lélẹ́yìí. Àní ẹ má fojú olóore gúngi. Ẹ̀yin lẹ́ẹ̀jẹ̀ Nàìjíríà ò ní lọ síwájú, ẹ̀yin lẹ́ẹ̀jẹ̀ ilẹ̀ Yorùbá ò ní dàgbàsókè. Ìyálájẹ́, ìyálájẹ́ àti gbogbo ẹ̀yin olóore lẹ́ni útúbà yìí. Ẹ wá pé àrígísẹ́gi wo, àrígísẹ́gi tá a ti tẹ́ pé bí ẹ bá jù nú eru báyìí, ó jóná ju tá ń dá ẹ lẹ̀ lọ. Àrígísẹ́gi tá a ti jó dànù tipẹ́tipẹ́, àrígísẹ́gi tá a ti jó dànù tipẹ́. Ìyálájẹ́, ààbò Ọlọ́run lórí ẹ, ìbùkún Ọlọ́run, àgbéga, àránṣẹ́, àánú, ìlọsíwájú, ìfọ̀kànbalẹ̀ fún ìyálájẹ́, fọ́mọ ìyálájẹ́, fẹ́bí ìyálájẹ́, fẹ́gbẹ́ ìyálájẹ́, fábúrò rẹ̀, fara rẹ̀, fún gbogbo olólùfẹ́ ìyálájẹ́, fẹ́mi náà, fẹ́yìn náà, fún wọn náà. Bisimilahi rahman rahim. Kul huwa Allahu gani bila masala, ahadu Allahu gani bila masala, sọmọdù gani bila masala, lam yalid gani bila masala, walam yulad gani bila masala, walam yakun lahu gani bila masala, kufuwan gani bila masala, ahadu gani bila masala. Bisimilahi rahman rahim. Ya rabbi ayilana min amrina rasada waj'al ma'unataka usma lana madada fala takilna ila tadbiri anfusina fala abdu yajasu ani islahi man fasada anta al-alimu wa qad wajjahtu ya amali ila rajaika qaliban sa'ilan wayadan fala tarudanna ya rabbi aibatan fabaru judika yuriwi kulla man warada wali rajai sawabu anta ta'lamu faj'al sawabi dawama sitiri li abada ya rabbi kamu min balahi kọ́dísà abutabi àná àní wọn ò lákàlámù àkìhúdí wàlámù àkúmi wàkámù wàkámù mí ní òmùrì láìsù àṣùrùwà nàìjíríà náà mi bàlá kámú wàkámù wàkámù falastu usi lẹ́dí àwòlẹ́ta mímì náà ni ǹdí wàlà bí lẹ́dí àsìdẹ́tà. Ìyálàjẹ́, ẹni bá a pín okú lọ́lọ́run ó pa. Ìyálàjẹ́, ẹni bá a pín okú lọ́lọ́run ó pa. Ìwọ gẹ́gẹ́ èyí ṣètò kú lójú ẹlẹ́ni ni kẹ́tùrọ́nà gbègbà kẹ̀dọ̀lọ́lá kọ́láyé tún rán mọ́. Ẹni bá pín ẹ̀kú lọ́lọ́run ó pa.
Ìyálájẹ́ kèyí ṣe tẹ́ ikú lójú ẹlẹ́ni ní kẹtù rọ́nà gbẹ̀gbà kẹ̀dọ̀ lọ́la kọ́lá yìí tún rẹ mọ́. Ọlọ́wọ́lá bẹ́ẹ̀ gbogbo yẹ yìí tẹ́ ń bá Ìyálájẹ́ sàmí. Ìyálájẹ́ kò sí sún àbòsí. Ẹ̀ tí ọ̀gbìn ètò yẹ́bẹ́yẹ́bẹ́ àjẹnu ọlọ́ọ̀ni Ìyálájẹ́. Ìyálájẹ́ obìnrin bí ọkùnrin, obìnrin bí ọkùnrin, obìnrin wàwà wọ́wọ́, obìnrin takuntakun, kẹ́kẹ́ẹ̀dì kan, obìnrin sàkàtà síkìtì, asọ̀rọ̀ kọ́ ọmọ bí àpò ẹ̀yìn. Ó dá iná ń bá yín tí Ìyálájẹ́ lọ la ẹnu yín láti máa sọ̀rọ̀ ni sẹ́bẹ̀ yìí lẹ lanu kó tó. Ìyálájẹ́, mo bọ́lá dèdé àkókò ìbẹ́ náà fún ìyá yín, ìyá tó bí Ìyálájẹ́, tí wọ́n bá ń bẹ láyé, ìgbà yẹn gbádùn bá yọ̀ǹda ẹ̀ fún wọn. Bí ìyá rẹ bá bímọ rẹ, orí ọmọ rẹ á sì pé. Ó jù sí bọ̀dà, ó jù sí bọ̀dà báyìí, wọ́n lanu kó tó ni. Àwọn tí wọ́n pè mí, ID number ni wọ́n fi pè mí. Mi ti ẹ̀rọ tí ó kọ ọmọ yẹn mọ́, ó sá pè mí, adẹ̀fẹ̀ ṣèwádìí. Ìyálájẹ́ wo, Ìyálájẹ́, mo gbé fún ẹ, mo gbé fún ẹ, mo gbé fún ẹ. Wo, I credit you, I credit you, Ìyálájẹ́, I credit. Ẹnì kan ò ní máa gbèlú èbò kọ́gọ̀. Ẹni tí bá ń gbèlú èbò tọ́gọ̀, ọlọ́mùbáṣẹ́ yẹ ẹ̀jẹ̀ ni. Ẹ mọ iye odò tí wọ́n fò ní. Ọlọ́wọ́n láàkúnlẹ̀ alukuriani bọ̀dẹ́ ológun dúdú, ẹ ti lulẹ̀ o, ẹ ti lulẹ̀. Àwọn tá a dúró pẹ̀lú Àgbàlá Gabriel, a dúró torí tọ́lọ́ àti tànẹ́bì ni. Wàláì tàláì rọ́bùlẹ̀, èmi náà ń ṣàánú wọn bàbá lọ́n ṣe fún mi lágbára mọ́. Irú tí gbogbo yín ṣe ságbàlá yìí, bí ẹ bá dẹ́rú ẹ̀wò fún mi, bí ẹ bá dẹ́rú ẹ̀wò fún mi, aago kòòrú ní fẹ́ pè ránṣẹ́ sí aago kòòrú. Ìyálájẹ́ tọ́lọ̀ ń lò, tọ́lọ̀ ń lò, ó lò ọdẹ ọdẹ mú ẹdẹ jábọ́, ẹdẹ jábọ́, ẹdẹ ń kàbí dínkà. Ẹ̀rí ṣé tẹkinọ́lọ́jì ní máa ń pè ní àbí tẹkinọ́lọ́jì tí Ìyálájẹ́ lè pe mi mẹ́ tí ń sọ̀rọ̀. Ìyálájẹ́ ní eégún mo ní ènìyàn. Ìyá yìí ooo, ìyá yìí ooo, ìyá yìí ti gbádùn jù. Ìyálájẹ́ ní eégún mo ní ènìyàn mọ́. Yẹ̀yẹ́ ní sì máa dùn yẹn. Ìyálájẹ́ ní eégún mọ ní ènìyàn mọ́. Ìyálájẹ́ ti gbé dádì wá sórí èso fọ́, àwọn náà ń jábọ́ ni nígbà tí gbé eégún mọ ní ènìyàn. Ẹ wo bọ̀dé ológun dúdú, ẹ má ké ewì kankan lẹ̀ mọ́ o. Ewì àbòsílẹ̀ ń ké ètò ẹlẹ́ẹ̀kẹ́ pẹ̀lú pé ebi pa wá Nàìjíríà, sáwa ti yó, sáà ti yó. Ọmọ mi kan wá ara ráìsì, báàgì ráìsì bùnmi lónìí, ó lóun rà ní 87,000, 87. Obìnrin bí ọkùnrin, obìnrin kan tí ìsẹ́gbẹ́ yìí gba ọkùnrin, obìnrin kan bíi 1,000. Ìyálájẹ́, obìnrin kan bíi 1,000. Torí náà, bọ̀dọ̀ ológun dúdú, ẹ má kéwì kankan mọ́. Even tó bá jẹ́ pé àwọn ọmọ yín wọ̀ online, ọyọ́ sì ti yín ni pé ẹjọ́ sà, ẹ̀yin tẹ́ tí ẹ lẹ́ ń lo ìlú èbó, àwọn tí wọ́n máa ń lọ ìlú èbó, wọ́n ń sábòsí, wọ́n ń kóra wọn wàhálà báyìí. Kí ni wàhálà tẹ́ kóra yín sí? Kí lẹ̀ ń wá? Kí lẹ̀ ń wá ní? Kí lẹ̀ ń wá? Ẹ ti lọ kó Nàìjíríà, ẹ ti lọ ìlú èbó, kí lẹ̀ tún wá? Ọlọ́run yọ yín o, Ọlọ́run yọ yín o, Ọlọ́run yọ yín o. Ọlọ́àkọlá Alukurani. Torí náà, gbogbo àtàdúró pẹ̀lú Àgbàlá kò sí burúkú kankan tí ọ̀sẹ̀ nìkankan àrà láàmọ̀dá ní dáràn. Ọlá àbọ̀lọ̀ ń ṣètò ọlá àmọ́ ọlá ọlá kùwọ́tà níkìrè ni wọ́n bí mi sí o. Èmi máa ń fi ìlú mi proud. Ọmọ bíbí ìlú Ìkirè ní mí, ọmọ Ọ̀ṣun State ní mí. Bàbá wa Kire tìlú Ìkirè, kábíyèsí o, Ọlọ́run jẹ́ àrí bàbá pẹ́. Bàbá sí mọ́mọ́ àgbà ìlú Ìkirè.
Má da bàbá wa láàmú. Àfa mi Sheikh Alhaji Abdulrahman Makinde Adisa aka Agowu, má dọ̀rọ̀ àfa mi rú. Olólùfẹ́ Alhaji Abdulwasi Ahmad Aligasan aka kó máa dùn, Ọ̀nà Òdodo TV online ló bí Ọ̀nà Òdodo kó máa dùn is my popular name. Ẹ̀sìn ọ̀fà ayé gbára nù. Èmi ò ní báyìí dúró di àbòsí, torí pé bí yẹn bá gbẹ́ di ẹ̀gùn etí òye ní òye. Bọ́ọ̀ da nǹkan rú, bọ́ọ̀ da nǹkan rú, oríire tá a bá kọ pé òsì ó ṣe. Mo sọ fún níkìrẹ ni wọ́n bí mi sí o, bàbá tí wá pẹ́ pẹ̀lú wọn lónìlẹ̀, bàbá tí wá pẹ́ pẹ̀lú wọn lónìlẹ̀ níkìrẹ o, níkìrẹ ni wọ́n bí mi sí. Gbogbo ẹ̀yin tẹ́ kọ́ alọ́ pẹ̀lú mọ́sáàsì wa, bọ́ọ̀ wa wọ́n ti parí ẹ o. Ṣé fọ́tò bọ́ọ̀ yẹn bẹ́ẹ̀ bí báyìí? Bọ́ọ̀ wa rèé o. Kódà wọ́n ti kún lónìí, wọ́n ti kún bọ́ọ̀ yẹn lónìí. Omi dẹ̀ ti jáde ńbẹ̀, omi ti jáde tí gbogbo ará àdúgbò ti mú mi, tí gbogbo ará àdúgbò ti mú mi. Donation for mosque. Gbogbo ọ̀nà tó bá fẹ́ bá ní dá sí ilé Ọlọ́run, mọ́sálásí ni o. Ebi ọ̀pá mímí yìí o. Ẹ̀yin olóríire náà lẹ́ẹ̀kan mọ́sálásí yìí, ẹ̀yin náà lẹ́ sẹ́ẹ̀tì gíláàsì rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń kún Ọlọ́run lọ́wọ́ lára wa, Ọlọ́run bá ní kún yín lọ́wọ́ o. Mọ́sáàsì yìí afẹ́ blasta rẹ̀, afẹ́ yẹjú wíńdò ẹ̀, afẹ́ blasta rẹ̀, afẹ́ yẹjú wíńdò rẹ̀. Omi tá a fẹ́ máa lò fálùwàlà, àwọn kan gbé wá, àwọn èèyàn tó wá kún wa lọ, torí roughly bí 500 something thousand wà láì lánàá. Gbogbo ẹ̀pà táwọn sọpọ́ọ̀tì àwọn èèyàn ni o. Ọ̀rẹ́ mi kan lálùbáríkà, ó ní má dáa kọ ọ̀hún, 200,000 ni wọ́n sẹ́ndì sí a. Ẹni tá à ń sọ yìí lọ́ọ́ ra géètì mọ́sáàsì, géètì mẹ́tẹ̀ẹ̀ta mọ́sáàsì 450,000. Ẹni 150 ló tún kówó ogi, 600,000 ni wọ́n sẹ́ndì sí wa nígbà tá a fẹ́ kan mọ́sáàsì. Ẹni ẹ̀ tó lọ ra géètì mbẹ́. Ìṣe tó mi náà 200,000 cash, 10,000 ní 100,000. Alájọ ọlọ́bí Sanusi, ọlọ́mọdé parẹ́, mọ̀jẹ̀ ráre, mọ̀jẹ̀ dẹ́ni àná. Two plus làwọn náà sẹ́ndì sí wa. Owó tẹ̀ sẹ́ndì sí wa àti fi ṣe tá aláìṣe o. Kọ́lọ́jọ kọ́mọ́dé dààmú sí gbogbo àwọn tí ó tún kún wa lọ́wọ́. Mrs Fúnmilọ́lá, ọlọ́mọdé dààmú. Ìyá náà wọ́n travel ni, ó tó bí ijọ́ mélòó kan tá a ti jọ wọ̀ láì ọmọ ọmọ nìyí lára o. Àkáǹtì náà nù tí wọn náà bá fẹ́ dá sí tọ́lọ́hún. Gbogbo wọn náà tó bá fẹ́ dá sí tọ́lọ́hún lẹ́yìn òfin kí sùn sáàtì mi sáàtì. Ẹ jẹ́ ń gbé fọ́tò mọ́sìkì náà wá. Ẹ jẹ́ ń gbé mọ́sìkì náà wá. Mo fẹ́ gbé fọ́tò mọ́sìkì wá ní o. Mọ́sìkì wa lẹ̀ ń wò ó. Mọ́sìkì wa lẹ̀ ń wò yẹn. Òun lẹ̀ ń wò ó, kọ́lọ́jọ́ kọ́ bá ní parí ẹ̀. Ẹ̀yin olóríire, ẹ̀yin náà lẹ tó tán, ẹ̀yin lẹ kàn án. Kí ni bọ́gláàrì gíláàsì rẹ̀ lẹ ti ń wò ní etí ẹ̀ráǹdìhun? Omi àlùwàlá ti débẹ̀.
Kọ́dọ̀ omi ti ń jáde yàá. Èèyàn kan náà lọ ra machine sínú bọ́ọ̀ yẹn fún wa, 185,000. Èèyàn kan náà lọ rà á. Àwọn tí wọ́n lọ rà tí wọ́n náà rà nù, bóyá náà yí ajẹ ni àbí wọ́n régé wa ni, àwọn náà sá ti ẹ̀jẹ̀ ń bẹ̀. Gbogbo wọn náà tí wọn náà bá fẹ́ kún iṣẹ́ Ọlọ́run lọ́wọ́, tó bá fẹ́ kún sí Ọlọ́run lọ́wọ́, mọ́jà bí asánà tí ń fọ́lá aṣírú ní àmúsálìá wàmọ́jà bí sẹ́yìn àti fàlà nújísà ìlà mísìlá. Bẹ́ẹ̀ bá ń ṣe dáadáa, bára yóò san, Olódùmarè ọ̀sán. Bẹ́ẹ̀ yóò san, Ọlọ́run tá à ń torí ẹ̀ ṣe dáadáa ọ̀sán. Kọ́lọ́wọ́ jọ kọ́ san ẹnì kọ̀ọ̀kan wa náà lẹ́san olóore. Gbogbo àwọn tí wọ́n ti kún wa lọ́wọ́, Ọlọ́run kó bá ní dúpẹ́ fún yín o. Gbogbo àwọn tí wọ́n tún lẹ́mìí ṣíṣe, Ọlọ́run tẹ́ẹ̀fì sí, Ọlọ́run bá ní yọ̀ǹda ẹ̀ fún yín. Ìyá mi Best Bello ń bọ̀lẹ̀ lọ, where you dey? Where you dey? Where you dey? Gbogbo ẹ̀yin alálùbáríkà nù yàrá yìí, ẹ ní nákàtàkà tó rí kan láàpọ̀ lálùkùránì. Ọlá bọ́lọ̀ ń ṣe tónú ọlá rẹ̀. Ọlá masha Allah la quwwata illa billah. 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 Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Kájọ sọ pé ẹni tààrà ó dẹ̀ tààrà ó dẹ̀ wá, ọba Olúwa kó fara dẹ̀ wọ́n. Ẹni tààrà ó dẹ̀ tí ó dẹ̀ wá, ọba Olúwa kó fara dẹ̀ wọ́n. Ẹni tààrà ó dẹ̀ tí ó dẹ̀ wá, ọba Olúwa kó fara dẹ̀ wọ́n o. Ẹni tààrà ó dẹ̀ tààrà ó dẹ̀ wá o, ọba Olúwa kó fara dẹ̀ wọ́n. La hawla wala quwwata illa billah. La hawla wala quwwata illa billah aliyyil azim. La hawla wala quwwata illa billah aliyyil azim. Gbogbo ọ̀nà tó bá ti ń pàdé sóyè tó bá ní tó fẹ́ sí fọ́lọ́run, account number lẹ́tí wò sálẹ̀, First Bank account 3038980867, 3038980867, First Bank account. Ọlọ́run sẹ́ni kọ̀ọ̀kan wa lẹ́sàn-án rí. Prayer wà láago 12. Ọlásùnkànmí Àkànmú and close nìyẹn. Ọlọ́run dùn tí wà ní láyé ìnira o. Àkí ogbọ̀n tí wọ́n wà lọ́sàn-án níbi tí wọ́n ti wà lọ́sàn-án, àwọn ọ̀nà kan wà rọ̀lẹ́, àwọn ọ̀nà kan wà lálẹ́. Gbogbo dìpátímẹ́ǹtì àyíká ètò kálukú wa bá rí wà kò ń gé Ọlọ́run láṣẹ. Ẹjọ́ ẹjẹ́ á nífẹ̀ẹ́ ara wa. Ẹ gbọ́, ìmánu bìláì, ká nígbàgbọ́ nú Ọlọ́run, ká dẹ̀ lọ nífẹ̀ẹ́ ara wa. Ẹjẹ́ á nífẹ̀ẹ́ ara wa. Kí mùsùlùmí ó nífẹ̀ẹ́ Kìrìsìtẹ́nì, kí Kìrìsìtẹ́nì ó nífẹ̀ẹ́ mùsùlùmí. Èyí tí ọkàn yìí lẹ́ ń dá sí, polú ẹ̀sìn rẹ lọ́nà tó nítumọ̀. Ọlọ́run lè kádà kọ́ rẹ nígbà lọ́wọ́ rẹ. Má polú ẹ̀sìn kò tí wèrè. Olúwa gẹ́gẹ́ sọ fún àdébọ̀ mọ̀sálásá pé innaka la tahdi man ahbabta walakinna Allaha yahdi man yasha. Sàlámù alaykum.